Ẹ̀yin alàgbà Mọ́nẹ́yìn.
Mo rí pé mú ìwé kan lọ́wọ́.
Ẹ̀rọ ìwé ń bẹ lọ́wọ́ rẹ̀, ebi ló di kalẹ̀ rẹpẹtẹ yìí. Ẹ̀yin a ní ìbéèrè kan tá a fẹ́ béèrè. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mọ̀ ẹ́ kọ́ ọmọláfẹ́ ọláyà náà ní.
Èmi náà nìkan.
Ẹ máa gbọ́ ná, tá a bá sọ̀rọ̀ òfin, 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 tí adájọ́ bá gbé ìdájọ́ kalẹ̀, wọ́n máa bọ́ lẹ́sẹ̀ kan sẹ́sẹ̀ kejì pé ìbéèrè rẹ àkọ́kọ́ tó o béèrè bó ṣe lọ rèé, ìbéèrè rẹ kejì bó ṣe lọ rèé, ìbéèrè rẹ kẹta bó ṣe lọ rèé.
Ìdáhùn rẹ̀ rèé. Ìdáhùn rẹ̀ rèé. Ibi tí ìdáhùn rẹ̀ dúró sí rèé.
Nígbà tí wọ́n ń ṣàlàyé ìdájọ́ yẹn gẹ́gẹ́gẹ́gẹ́, n tá à ń gbọ́ ni pé òfin inú ìwé ìdájọ́ tí wọ́n ní gbé kalẹ̀ pé kò sí ìpínlẹ̀ Ondo ń bẹ̀.
Ìpín méjì ló bá kíní yẹn lọ. Ṣé mọ̀ pé téèyàn bá láboyún inú ilé, téèyàn dẹ̀ tún lárúgbó, ẹgẹ́ mi kò sí nǹkan tí ò lè máa retí.
Ọ̀dọ̀ àgbàlagbà lẹ gbé dàgbà nítorí bẹ́ẹ̀ sá ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ ń pòwe.
Ẹgẹ́ mi, ọ̀dọ̀ àgbà ni. But ìpín ìdájọ́ tó wà ní ọwọ́ mi, ó ń sọ̀rọ̀ nípa pé àwọn ṣètò yìí lórí ọ̀rọ̀ 2019
Ẹ ṣáwò.
Ibi tí mo lọ gan nù.
election.
Torí mo ti gbà mo yẹ̀ wò mo
Nǹkan tó dẹ̀ bá wa
Kì í
kà á.
ní ìpínlẹ̀ Ondo, nǹkan tó bá wa ní ìpínlẹ̀ Ondo 2016 ni.
ṣe November tí tá à ń tún bọ̀ lọ́ọ̀kan yìí.
Bí kì bá wó lugi torí ẹ̀ lèèyàn kọ̀ gbé kú o.
Ìgbà tí mo jókòó nínú ilé torí kò àdúrà mi láàárọ̀ yìí ni pé kò sí ẹni tó bá lọ́mọ nínú ilé tọ́mọ ẹ̀ máa ṣẹ́kú mọ́ lórí.
Àmín, àmín.
Ẹgẹ́ mi ẹni tó láboyún, aboyún àbí wẹ́rẹ́.
Pé gbogbo alábìyamọ ò ní fojú sunkún ọmọ.
Wọ́n ò ní fojú sunkún ọmọ So nígbà tí mo bá láboyún nínú ilé, ìkómọ ni màá máa múra fún.
Àmín o, àmín o.
Kéèyàn kan wá lọ bá Ọlọ́run kó ní tó, ọjọ́ tẹ́ni dé bá fẹ́ sìnkú pé kó dàrú. Ẹni á sìnkú nínú ilé wa ó sì pẹ́, kò ń ṣe ń sìn. So tí Ọlọ́run bá jẹ́ máa gbàdúrà ẹni àbí tí èṣù bá máa gbàdúrà ẹ̀, orí òkú ló ń dúró dè, ìkómọ làwa ní ṣe. So 2016 ló kàn wá bí kò kàn wá kan 2019. Dẹ̀ máa tún ka kíní kan bí báyìí torí nínú ìdájọ́ wọn ni. Ẹni tó bá wo page 18 of the judgment so delivered. Ó ní, "My lords, from the facts of the case placed before me by the parties, the current Southwest Zonal Committee was elected at the special Southwest Zonal Congress held in October 2014, while the current State People's Democratic Party Chapter Executive Committee in Ekiti, Ogun, Osun, Oyo, and Lagos were elected and inaugurated in May 2016 for a term of 4-year term."
Ọ̀yọ́ tó nù wájú. Èkó.
Òyìnbó yìí pé o, àwọn ló gbé wá o. Màá tún ka state kí màá tún ka bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan tó dà bóyá wọ́n ní kókókó làárọ̀ fàdítí. Ní pé téèyàn kan bá dẹ̀ gbọ́dọ̀ bá gbẹ pé
Ṣé n tẹ́ ń sọ nísìnyí pé gbogbo tí ń bẹ́lẹ̀
Kò sí ìpínlẹ̀
ó ní
kọ̀ọ̀kan ìpínlẹ̀ Ondo?
Ondo ń bẹ̀.
olóyìnbó tó sọ̀rọ̀ ní, "My Lord, from the facts of the case placed before me," ní àwádájú nínú ẹjọ́ tó bẹ́
Nínú
Tí ń bẹ wájú tèmi yìí
síwájú mi,
àrídájú ẹjọ́ tẹ́
o.
by the parties, àwọn tó gbé wá, the current Southwest Zonal Committee, àwọn tó ń ṣètò ìpínlẹ̀ Káàárọ̀ Òjíire, was elected at the special Southwest Zonal Congress, pé wọ́n yàn wọ́n ní àpè pàjáwìrì
gbé wá síwájú mi yìí o.
Àpéjọpọ̀ wọn
kan tó special ń pé held in October 2014, ìgbà tán ṣe nìyẹn, oṣù kẹwàá ọdún 2014, while the current State People's Democratic Party chapter, àwọn tí ń bẹ ní àṣàyàn ìpínlẹ̀ kankan ń pé chapter executive committee, ó wá bẹ̀rẹ̀ sí ní ka orúkọ state wọn yẹn: Èkìtì lábẹ́ bàbá Fáyọ̀ṣe ń bẹ̀ wọn, Ògùn nílùú bàbá onífìlà yẹn, Ọ̀ṣun níbi tá a ti ń wá owó yẹn, ìlú Ayọ́mọ́lẹ̀ ń bí, àti ìpínlẹ̀ Èkó.
2014 ni.
Àgbórúkọ Oǹdó ń bẹ ń bí báyìí o. Kò sórúkọ Oǹdó ń bẹ.
Kí ló wá kí ló wá fa
Kí ló wá
So
wuyewuye?
kí ló awuyewuye tí a wá jẹ́?
gbogbo ṣe mọ̀ pé Ebenezer Obey ló kọrin kan ní ẹni rówó he lójú àlá tó ń dunnú. Iṣẹ́ ló ń bẹ fún àwọn ará ilé ẹ̀ tó bá jí kán sọ condition ẹ̀ fún. Kò ṣẹ̀ṣẹ̀ ní pé a sùn alálàá, kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ pé alálàá àròpá àti dolówó. Ibi tí wàhálà wà ní pé ká jí ká wá lọ pé léré láì tí ì rówó. So condition wọn nìyẹn, wọ́n ní right láti máa sọ̀rọ̀ jambla káàkiri. Ibi tí right wọn dé, òun ló dé pé a ti bímọ lánàá, ó ti di Jẹ́gẹ́dẹ́.
Kódà kó wá tiẹ̀ jẹ́ pé kódà kó jẹ́ pé ìpínlẹ̀ Ondo gan wà ńbẹ̀. Nígbà mo tún rí 2019.
Ṣé mọ̀ oríṣiríṣi lọ́nà òfin. A ti sọ fún pé àdúrà tẹ́ bá gbé lọ ilé ẹjọ́. Ara àdúrà ẹ mọ̀ pé òun bára yín jà.
Ẹni wọ́n dá
INEC tó gbé kiní jáde, INEC náà ní ẹ̀tọ́ lọ́gbẹ́ òfin láti mọ igi yàtọ̀ sí irin, láti mọ omi yàtọ̀ sí epo.
So ẹ fi gbogbo ọkàn ọmọ bíbí ìpínlẹ̀ Ondo, ẹ fi wọ́n lọ́kàn balẹ̀ báyìí pé pé INEC ti gbé orúkọ jáde ní àná pé Jẹ́gẹ́dẹ́ ni yóò gbé àsíá ẹgbẹ́ PDP lọ́wọ́
pé ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí ọ̀kan ìpínlẹ̀ Ondo. Àsíá PDP lọ́wọ́ ní November àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ mọ̀ pé eléyìí tí a yàn tó jẹ́ tiwa, ẹ mọ̀ pé à ń sọ̀rọ̀ JJJJ, J ni Judas,
gubernatorial.
Ẹ má tó lọ bẹ mọ́.
J ni Jésù. Ẹ já lọ bẹ. Àwọn ọmọ tó bá jọmọ olóòótọ́ tó fẹ́ wọlé ògo, wọ́n á mú Jésù, wọ́n á gbé Júdà sílẹ̀.
Mo ní bàbá yìí àti jẹ́ rẹ̀.
Jẹ́rí jẹ́ yẹn sì ẹ̀wọ̀n àwọn lọ́nà rí jẹ́, wọ́n pariwo pé wọ́n rí jẹ́ jẹ́ tó ń dúró. Ṣé mo pẹ́ tó sílẹ̀ tó kanlẹ̀kùn yín tí ò tí tẹ̀rí wọlé, tó níyàwó yín pupa ni, tí ò mọ̀ pé iná ló tàn sí lára.
Jẹ́.
Ìgbó bá wọlé, àwọn kọ́lọ̀ ìyàwó.
Jẹ́ jẹ̀díjẹ̀dí.
Jẹ́ ẹ̀ jẹ́ mọ̀ ẹ wá mọ jẹ́ tẹ́ ẹ mú.
Jẹfúnjẹfún.
Ẹ̀hẹ́n, àwọn jẹ́ tí wọ́n yẹn bẹ̀ jẹ́ tó wá rí yẹn nígbà tí wọ́n máa ṣíwèé tán láì nẹ́ẹ̀kì nígbà kó jẹ́ Jímọ̀, ó wá di J for Jẹ́gẹ́dẹ́.
Jẹ́, Jẹ́gẹ́dẹ́. Tọ́.
Ẹgẹ́ ló dàbọ̀ ọmọléèwé tán ní what is E, ó ní E for idiot. Òun ló yé.
Àwa ní kankan láti ṣe yín lálejò. Bẹ́ẹ̀ bá ti ń sọ̀rọ̀ láàmà fi láàmà bá fi rẹ́kọ̀dù sí.
Orin Torí bá mi ìbéèrè mẹ́ta ló kù tá a béèrè lọ́wọ́
Adéwálé Àyùbá Ó sì kú mẹ́ta.